Aláròye máa wí o.
Ó mà ṣe o, ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Mercy Aigbe. Bí ó tilẹ̀ jẹ́ pé ìpolówó fíìmù rẹ̀ tí yóò jáde nínú oṣù yìí ní arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe àti ọkọ rẹ̀ Kazeem Adeoti ń ṣe lásìkò tí òun àti ọkọ rẹ̀ sì ti ń gbé fídíò oríṣiríṣiì jáde láti polówó sinimá ọ̀hún. Ṣùgbọ́n nǹkan tí òṣèré náà kò rò ti ba èyí tó ń rò jẹ́ báyìí pẹ̀lú bíná ńlá kan ṣe ṣẹ́yọ nínú ilé ńlá náà tó kọ́ sí Màgódò nípínlẹ̀ Èkó tó sì jó gbogbo dúkìá tó wà níbẹ̀ kanlẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù yìí. Ọ̀pọ̀ àwọn òṣèré ni kò mọ̀ pé ohun tó lágbára bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ sí Mercy, àfi bí òṣèré náà ṣe gbé fídíò àjókù ilé náà sórí ayélujára tó sì kọ síbẹ̀ wípé alihamudulilayi, ẹ̀mí kankan kò bá òfò náà lọ. Lásìkò yìí làwọn tó rí fídíò náà bá bẹ̀rẹ̀ sí bá káàánú nítorí gbogbo yàrá tó wà nínú ilé náà ní iná fọwọ́ bà tó sì jó gbogbo àwọn dúkìá olówó iyebíye tó wà níbẹ̀ gbúgbúrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń bá dárò tí wọ́n sì ń kí i, bẹ́ẹ̀ ni wọ́n ń bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tó sì ń gbàdúrà fún un pé kò ní í ṣòfò ẹ̀mí. Ọ̀kan nínú àwọn òṣèré tó kọ́kọ́ kí Mercy ní Tóyìn Abraham. Ó jọ pé kò mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ síyàwó Kazeem Adeoti yìí lágbára tó bẹ́ẹ̀. Nígbà tó rí fídíò náà ló wá ń sọ pé abájọ tó fi ń sunkún lórí fóònù. Bákan náà ni Ìyábọ̀ Òjó ti kọ ọ̀rọ̀ ìmúlọ́kànlé rẹ̀ sí arẹwà òṣèré yìí àti ọkọ rẹ̀. Ó kí i pé kò ní í ṣòfò ẹ̀mí, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò bò wọ́n láṣìírí láti kọ́ èyí tó dára ju èyí tó jó yìí lọ. Ìyábọ̀ ní arábìnrin mi dáadáa Mercy Aigbe àti arákùnrin mi tó níwà ìrẹ̀lẹ̀ dáadáa Kazeem Adeoti, ó bà mí lọ́kàn jẹ́ pé mo gbọ́ nípa àdánù ńlá tó ṣẹlẹ̀ sí ilé yín. Ọkàn mi wà pẹ̀lú yín nírú àsìkò tẹ́ ń là kọjá yìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú yín, yóò sì ràn yín lọ́wọ́ láti kọ́ ilé míì tó dára jù báyìí lọ. Àdánù yìí kì í ṣe òpin ohun gbogbo. Bákan náà ló jẹ́ ayọ̀ ọkàn mi pé ẹnikẹ́ni kò kú nínú ìjàmbá iná náà, àti pẹ̀lú èyí ìrètí ọjọ́ ọ̀la tó dára wà fún yín. Mo fẹ́ kó o ní ìdánilójú àtìlẹ́yìn mi ní àsìkò tó le tí ẹ̀ ń là kọjá yìí. Lára àwọn òṣèré míì tó tún kí Mercy lórí ìṣẹ̀lẹ̀ tó jó dúkìá olówó ńlá náà ọ̀hún ni Kẹ́mi Kórèdé, Adéníyì Johnson àtàwọn míì bẹ́ẹ̀ lọ. Bákan náà làwọn olólùfẹ́ arẹwà òṣèré yìí lórí ayélujára ń kí i tí wọ́n sì ń ṣàdúrà fún un pé ilé ọba tó jó ni ọ̀rọ̀ náà yóò jẹ́ fún un, ẹwà ńlá ni yóò bùkún ilé ọ̀hún. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.